Gbogbo wa náà la fojú ara wa rí, gbogbo wa la fojú ara wa rí tí Alhaji Saheed Òṣùpá sọ pé ògbójúlé Kùránì, ògbójúlé Bíbélì, sàkámàjé. Bẹ́ẹ̀ ni ohun tí Alhaji Saheed Òṣùpá sọ nìyẹn. Ògbójúlé Kùránì, ògbójúlé Bíbélì, sàkámàjé. Ohun tó dábàá lálẹ́ tó ń bí gbogbo ẹ̀bọ̀dé nú nìyẹn. Bẹ́ẹ̀ ni. Kí lọ́rọ̀, kí ni respond tèmi? Mo sọ pé Alhaji Saheed Òṣùpá ò bá àwọn àfáàwì, àbí kò bá Kùránì wì. Alhaji Saheed Òṣùpá ò bá Kùránì wì láéláéláé, 1 billion%, torí pé Alhaji Saheed Òṣùpá clear rẹ̀ padà lánàá padà. Ìjẹ́ ibi jẹrin ibi ìjà òun lọ́kọ́kọ́ ṣe first video, ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ bọ́ta padà pé à àwọn ọ̀tá kọ Kùránì o. Jẹ́ n play yẹn, jẹ́ kó gbé oníranù yìí kó bẹ́nu ara àwọn adójútì ní àfà. Ẹgbọ́n tó Òṣùpá wí, mo ti play lánàá o, but bóyá ṣe Kamilu ẹ̀gbọ́n tí ọkùnrin yìí ń sọ yé, ẹ jẹ́ tuntun play fún yín kẹ́ gbọ́, ẹ gbọ́.
Ọ̀rọ̀ Àlùkùránì o, ọ̀rọ̀ Kùránì tó ń sọ ìwé mímọ́ pẹ̀lú Bíbélì ò làtàkù lọ́dọ̀ mi. Mo gbà.
Téèyàn bá ti ní nǹkan látakò, Ọlọ́run sọ pé Àlùkùránì o, láàárọ̀ ibà fi kò síyèméjì fún o, udalil muttaqin, ìtọ́sọ́nà ni fún àwọn kíni o, olùgbàgbọ́ òdodo. Ìyẹn ẹni tó bá wá gbọ́, tó bá sọ pé òun ò gbàgbọ́, ọba ní òun takò, òun ṣàìgbàgbọ́ sí i. Ọkùnrin yìí sọ pé òun ò takò. Òṣùpá sọ pé mi ò takò, mi ò against Kùránì, mi ò sọ pé Kùránì ò rí bẹ́ẹ̀. Àbòsí tí mò ń àbòsí tẹ̀yìn àfa ń ṣe, tèmi náà ń ṣe ni mò ń sọ. Ẹ gbàgbọ́, èmi náà àjọ ẹ mú lò, ẹ gbára lé, èmi náà gbára lé. Ẹ̀gbọ́n tó ẹ̀gbọ́n fúnra yìí.
Ọ̀rẹ́ Ọlọ́run lànà bí mi.
Kò tún takà nọ́bì.
Jésù lòjíṣẹ́.
Kò tún takà nọ́bì pé òun gbà nọ́bì gbọ́ 100%, òun nìyẹn. Ok.
Ògo ṣùgbọ́n àbòsí Ọlọ́run tọ́pọ̀ òun ṣe máa ní ọ̀dà. Gbogbo alábòsí ìnáwó Ọlọ́run ọba lẹ́jọ́. Mọ́nà bùkà tó bá ní aláwù ni, mọ́nà bí yúkà tó bá ní Muhammad ni, mọ́ndínúkà tó bá sọ pé Islam ni, ntọ́ba lẹ́yìn ọ̀fà ó jẹjẹ ẹ̀sìn lọ. Gbogbo alábòsí ìnáwó Ọlọ́run ọba mi lẹ́jọ́. Èmi ṣàbòsí tó jẹ́ pé yín náà ń ṣe.
Ṣe ti gbọ́rọ̀?
Ara wa ń ta yín gbogbo.
Èèyàn sọ pé òun ṣàbòsí tó jẹ́ pé gbogbo everybody jọ ń ṣe. Òun ṣàbòsí o, àbòsí mò ń ṣe o, ẹ̀yin náà ń ṣe. Kí wàá lábòsí táwọn àáfàá ń ṣe tó ń hide? Mọ̀ ń bọ̀, ṣé Kamilu torí mi ń púrúfù pé àwọn àáfàá àbí Kùránì kọ́ ni Saheed Òṣùpá ń bá wí. Ẹ gẹ́ẹ̀tì nǹkan tó Òṣùpá ń sọ, ẹ jẹ́ púrúfù ẹ̀ kọ́ fún yín. Ẹ jẹ́ ká gbọ́, gbogbo àjọ gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹni tí fẹ́ play, kí ló kọ́ tí fẹ́ play yìí o? Àwọn ọmọ Markaz, ẹ lè bọ́ ta kẹ́ lọ arrest ẹni tó sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin ọmọ Markaz, ẹ lè bọ́ ta kẹ́ lọ arrest onítọ̀hún pé kó proof àwọn ọmọ Markaz tó wà nú ẹgbẹ́ awo, kó proof ẹ̀ fún gbogbo the whole world. Ẹni kó proof ẹ̀ fún yín, ẹgbọ́n tó wí.
Àwọn tí wọ́n ń jà fún ṣẹ̀ṣe, bó ṣe jẹ́ pé ọ̀tá ṣẹ̀ṣe ọ̀pọ̀ bí irun orí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn èsì oníṣẹ̀ṣe nípa bíbí. Ara wọn wòlíì, ara wọn tí wọ́n jẹ́ CAC pastor, ara wọn àfáà. Mo ti rí ọmọ Mọ́ríkàs níbi tá a jókòó sí. Tá a bá ní ọmọ ògbóǹtarìgì ọmọ Mọ́ríkàs pé kí wọ́n dìde, èmi máa mẹ́rin o. Ibi ni wà o, kì í sọ̀rọ̀ lé o. Tí wọ́n jẹ́ ọmọ Mọ́ríkàs, wọ́n ètò ń ṣe Mọ́ríkàs bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àjọ wà látàná ni. Bàbá sọ̀rọ̀ ẹni tó jẹ́ pásítọ̀ CAC tí ń bẹ nínú wa níbí, mọ̀mọ́ méjì. Níbi tá a dúró sí, níbi tá a ti ń sọdún yìí. Ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ń jà fún ṣẹ̀ṣe, bó ṣe jẹ́ pé ọ̀tá ṣẹ̀ṣe ọ̀pọ̀ bí irun orí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn èsì oníṣẹ̀ṣe nípa bíbí. Ara wọn wòlíì, ara wọn tí wọ́n jẹ́ CAC pastor, ara wọn àfáà. Mo ti rí ọmọ Mọ́ríkàs níbi tá a jókòó sí. Tá a bá ní ọmọ ògbóǹtarìgì ọmọ Mọ́ríkàs pé kí wọ́n dìde, èmi máa mẹ́rin o. Ibi ni wà o, kì í sọ̀rọ̀ lé o. Tí wọ́n jẹ́ ọmọ Mọ́ríkàs, wọ́n ètò ń ṣe Mọ́ríkàs bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àjọ wà látàná ni. Bàbá sọ̀rọ̀ ẹni tó jẹ́ pásítọ̀ CAC tí ń bẹ nínú wa níbí, mọ̀mọ́ méjì. Níbi tá a dúró sí, níbi tá a ti ń sọdún yìí. Ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ń jà fún ṣẹ̀ṣe, bó ṣe jẹ́ pé ọ̀tá ṣẹ̀ṣe ọ̀pọ̀ bí mo rí ọ̀pọ̀lọpọ̀.
Bàbá yìí, ní sùúrù, ní sùúrù. Ṣé gbogbo wa fetí ara wa gbọ́? Ṣé àáfà, ṣé irú ẹni tí ó lọ sí tó náà wà pẹ̀lú àwọn aláwo yẹn tọ́jọ́ ń ṣe yẹn làwa sọ fún Saheed Òṣùpá pé Òun gbójúlé Kùránì àbọ̀ òun fẹ́ ṣe kínní kan ìsàlẹ̀ ọ̀gbẹ́ni kó jàre, ìkọ̀kọ̀ náà ní gbogbo wa. Ara àwọn ẹni tó sùpà ń báwí ni ẹ̀pẹ́ sàkámà jẹ́ ní gbogbo yín jàre, ṣe gbogbo àjọ ń pàdé ni. Ẹ̀yin náà lẹ́ ń jóògùn, lẹ́ ń ṣọṣẹ́ àwúre, ẹjọ́ ń jẹ ẹjọ́ ẹ̀ ní tó sùpà ń sọ ọ̀dẹ́ náà. Àbẹ̀rẹ̀ bọ́kọ̀ mọ́ tó ń sọ. Ẹ má ti kàbọ̀ òṣùpá ń dì. Mo dẹ̀ ní ṣe Kamilu ẹ ṣe pé bẹ́ẹ̀ mi ṣe ń kan àwọn, bẹ́ẹ̀ mi ṣe ń ámà àwọn àfáà yẹn ló yẹ kẹ́mi ámà òṣùpá. Mi ò operate bẹ́ẹ̀, ó yẹ kẹ́ mọ bẹ́ẹ̀ mi ṣe operate náà. No, èmi ò operate bẹ́ẹ̀. Àfáà gọ́ngọ́gọ́ngọ́ ni ṣòro. Táfà bá ti da, àwọn òṣùpá máa da. Àwọn àfáà ló dọ̀tí lára òṣùpá fi dọ̀tí, torí pé tóṣùpá bá ní títí wọn lára, tó bá wá gbé títí ẹ̀ wá bá àfáà pé àfáà òun níṣòro, táfà bá wá pè sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìdọ̀tí tó wà lára òṣùpá yẹn ó máa gbọ̀n dànù. Ṣùgbọ́n àfáà wa tún wá ń ṣàlékún ìdọ̀tí sára ẹ̀. Kí lẹ expect? Kí lẹ expect? Kẹ́mi wá bọ́ tàkí wá máa bó ṣùpá. Mo nílàkàyè lórí ikímọ̀ ni màá bí ń ṣe kan tèmi. Mi ò stupid, mi ò ponú. Tí bá bọ́ta, tí bá wá hámà òṣùpá, ṣe mò ń pè wọnú Islam àbí mò ń lè kó bẹ́ẹ̀? Báyìí fẹ́ pè wọlé n tó wà lọ́wọ́ ẹ̀ báyìí, báyìí fẹ́ kó jalẹ̀ kí hámà ẹ̀ kó wa. Tí bá wá hámà ẹ̀, n tó wà lọ́wọ́ ẹ̀ yẹn tó máa julẹ̀ àwọn ẹ̀yẹ kó fòwúlẹ̀ kó máa lọ ṣe ẹbọ wúlọ. Ẹ̀dá àṣàrán fàṣàrán, ẹ jẹ́ káwọn àfáà mọ̀ báwọn làwọn olórí ibú ni wọ́n. Ó yá, ẹgbẹ́ ọtọkùnrin eléyìí ti sọ o, eléyìí ti clear pé àwọn àfáà o tọ́jú ọmọ Mọ́ríkàs, òun ló sọ jáde. Ó ní àwọn tó jẹ́ ọmọ Mọ́ríkàs, àwọn jọ wà ń bí ìṣẹ̀ṣe àwọn látànà títí dé ní ni àwọn jọ ń ṣe é ni. Mo ń ṣe program lọ́wọ́, sorry, mo ń ṣe program lọ́wọ́, mo ń ṣe program lọ́wọ́, please. Ẹ dúró bẹ̀. Ẹ ó ní àwọn jọ ń ṣe mọ́jú ni. Kí wá ní ẹ̀yìn àáfà? Ẹ rí ẹ gbọ́ yẹn ṣèbára àwọn tó sọ ọrú àwọn òṣùpá nù rè. Ó yẹ ẹ jẹ́ ká wá padà sórí ìbò ń bọ̀. Ẹ jẹ́ gbé ti mọ́fàlù tí ẹ wá kẹgbọ́n tóun náà sọ jáde lẹ́nu ààrẹ. Ṣáfà ni mọ́fàlù tí àbíkílẹ̀ pé ẹgbọ́n tó wí, ẹ fi ti ara yín gbọ́ fúnra yín. Ara wọn rè o, torí pé tí Saheed Òṣùpá bá lọ bá rú eléyìí pé à jọ àwọn fẹ́ kí dáadáa tún máa lékún dáadáa lọ́wọ́ àwọn, kí ni ọkùnrin fẹ́ fún Saheed Òṣùpá ju tó sọ yìí lọ? Ẹgbọ́n tó wí.
Kí ni nǹkan tí ń wá? Mi bá wá sọ yí pé kò sáburú bí kéèyàn wẹsẹ̀ ẹ̀hẹ́n ìwà ń kíni.
Ṣẹgbọ́n.
Ìní ìwí mọ́.
Mo wà lórí live program tàdó.
Wàláhì ìní ìwí mọ́.
Mo wà lórí.
Kí n tèmi pẹ̀lú ẹ̀yìn sálábí ẹlẹ́rìí bú kan tí ó máa fi ọ̀sẹ̀ ní kíní fún, kí n tèmi pẹ̀lú tiẹ̀?
Ṣẹgbọ́rọ̀.
Kí ló kà mí pẹ̀lú sálábí?
Ṣẹgbọ́.
Sálábí ni ó ṣèdájọ́ mi.
Ṣẹgbọ́rọ̀.
Èmi wẹsẹ̀.
Ṣẹgbọ́.
Kọ́nà mo ti wẹ̀ láàárọ̀ yìí. Ọ̀sẹ̀ dúdú. Mo ti wẹ̀ láàárọ̀. Sẹ́gbẹ́ wà láì gbogbo. Kí ni nǹkan tí ń wá? Mi bá wá sọ yí pé kò sáburú bí kéèyàn wẹsẹ̀ ẹ̀hẹ́n ìwà ń kíni. Ìní ìwí mọ́. Wàláhì ìní ìwí mọ́. Kí n tèmi pẹ̀lú ẹ̀yìn sálábí ẹlẹ́rìí bú kan tí ó máa fi ọ̀sẹ̀ ní kíní fún, kí n tèmi pẹ̀lú tiẹ̀? Kí ló kàn mí pẹ̀lú sálábí? Sálábí ni ó ṣèdájọ́ mi. Èmi wẹsẹ̀. Kọ́nà mo ti wẹ̀ láàárọ̀ yìí. Ọ̀sẹ̀ dúdú. Wàláhì mo ti wẹ̀ láàárọ̀. Sẹ́gbẹ́ wàláhì mo bú. Wàláhì táláì mo ti wẹ̀ láàárọ̀ yìí. Yẹn tó ń wẹ̀ lọ́la. Àmì mi èso lógogoro. Èmi èso ọlọ́tí. Èmi ò mọ bá ṣe máa ń pretend. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ yẹlẹ́rìí bú. Ọ̀tọ̀ ní tẹ́mọ̀ sẹ́nu lé, ẹ sì máa wí nǹkan mìta. Ah, inna Allaha la yumli lil-zalim hatta iza akhatahu akhazahu lam yuflithu.
Mi ìmọ̀ kó mo ti tẹ mútu. Ó ń polówó, ó ka Kùránì, ó dẹ̀ tún polówó ọṣẹ. Irú ọṣẹ wo? Ó máa clear ẹ̀ nísìnyí, ẹ máa gbọ́, ó máa sọ jáde, ẹ máa gbọ́.
Gbogbo yín ràn ní àṣírí yín tú tán.
Ó máa sọ ọṣẹ náà, ẹ máa wo irú àwọn ọṣẹ tó ní lọ́wọ́ oríṣiríṣi.
Ẹsẹ̀ òjì sáfàtà ànábì ló nígbà.
Ẹ máa gbọ́.
Báyìí bẹ́ẹ̀ bá tún wà tán wẹ̀ lálẹ́. Kí n tèmi pẹ̀lú tiẹ̀?
Irú àwọn afáàtúnṣe máa sọ rè o.
Ọjẹ́ ń kọ́ ní ọ̀sẹ̀ kan.
Jẹ́ ń kọ́ ní ọ̀sẹ̀ kan, tó bá fẹnu balẹ̀, ìyá mu yíya rufat 313 la máa hàn.
Ṣẹ́gbọ́.
Òróró màlúù la máa fi fọ̀. Tó bá fẹnu balẹ̀, ọ̀sẹ̀ ni lẹ́yìn la ńlá sí tẹ̀ ní làkà yìí.
Ṣáfù àlélẹ́ ara àwọn tó ṣùpá ń sọ rèé. Tó ṣùpá bá lọ bẹ́lẹ̀ yìí pé àbẹ́ tí òun ṣòṣùpá bá lọ bẹ́lẹ̀ pé mo fẹ́ jẹ́ kí business máa lọ sókè o, ṣèbí tó máa ṣe fún ló ń sọ yìí. Torí pé gbogbo ẹni tó bá gbọ́ pé yàmù yìí àkíní kan ló fẹ́ ló máa fi kú ọṣẹ yẹn, wọ́n máa pe bàbá ẹjọ́, àfàwọ̀ ẹjọ́, help me, mo nídìí kíní yẹn, iṣẹ́ kí ló dúró fún? Ṣé ìyọnu ayé ni àbí ọ̀nà àwọn àgbà ni àbí ìtajà ni? Wọ́n máa wá bá wọ́n máa ní ṣe fáwọn. Òun tó sọ̀rọ̀ yìí kò dáa fún o, onírànù tó sọ̀rọ̀ yìí kò dáa fún o, kò tí ì dolówó o, ó kàn ń jẹun, ó mu inú ilé ẹ̀ náà ni o. Irú àwọn ẹni tó ṣùpá ń sọ rèé. Nígbà tí mò ń sọ pé òṣùpá ò generalize pé gbogbo àfáà white wa ń sọ pé ó kó gbogbo wa pọ̀ ní pé sàkámàdé sàkámà, àwọn ẹni tó ń bá wí ó ta ó ṣé kò láfàá ni? Òṣùpá ò láfàá, kò láwọn àfáà tọ́jọ́ wà tẹ́lẹ̀ mọ àwọn àfẹ́ náà, èyí náà mọ àwọn àfẹ́ tó ṣùpá ọba lè dá tí ò bá dárúkọ àwọn àfẹ́, ó ti wò pé àwọn àfáà yìí kò sọ̀rọ̀ lọ́rọ̀ wọn, òun ò gbà wọ́n gbọ́. Tó ṣùpá bá gbàyàn gbọ́ àbí téèyàn bá gba èèyàn gbọ́, á máa tẹ̀lé tó ń sọ. Ara àwọn èèyàn tó ń gbáriwo tèmi ń pa, wọ́n drop gbogbo oògùn tó ń lò. Ẹlòmíì ò rí mi rí face to face. Mo dẹ̀ ń sọ pé ẹ má ṣe bọ, ẹ má ṣe kinní yẹn, wọ́n dẹ̀ ń drop ẹ̀ sílẹ̀. Àwọn eléyìí rí òṣùpá face to face, wọ́n jọ ń jẹun, wọ́n jọ ń jókòó. Òṣùpá ò ju ẹbọ lẹ̀, òṣùpá ò dẹ̀ gba tó ń sọ gbọ́, wọ́n dẹ̀ pẹ̀lú àwọn láàfáà ẹ̀ dáadáa ju àwọn gan. Òṣùpá ò bìlí fún tó pé wọ́n jọ ń pàdé níbi tó burú, níbi irú nǹkan yìí. Òṣùpá kan tó kàn fáwọn pé ẹ wá, èmi ń ṣàbòsí tẹ́yìn náà ń ṣe àbòsí mo ṣe, ẹ̀yin náà ń ṣe. Tẹ́bá pé mo olóògùn ni mí, olóògùn lẹ́yìn náà, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tẹ́bá aláwo ni mí, aláwo lẹ́yìn náà, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tí ò bá ṣe paláwo ni wọ́n, kí lọkùnrin yìí ń sọ tó dárúkọ lé kéwú? Kí lọkùnrin yìí ń sọ? Ẹgbọ́n tó wí, ẹgbọ́ ó sọ.
Àwọn tí wọ́n ń jà fún ṣẹ̀ṣe, bó ṣe jẹ́ pé ọ̀tá ṣẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ bí irun orí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn èsì oníṣẹ̀ṣe nípa bíbí.
Ẹgbọ́n.
Ara wọn wòlíì, ara wọn tí wọ́n jẹ́ CAC pastor, ara wọn àfáà. Mo ti rí ọmọ mọ́ríkàsì níbi tá a jókòó sí, tá a bá ní ọmọ ògbóǹtarìgì ọmọ mọ́ríkàsì pé kí wọ́n dìde, èmi máa mẹ́rin o. Ibi ni wà o, kèé sọ̀rọ̀ lé o. Tí wọ́n jẹ́ ọmọ mọ́ríkàsì, wọ́n ètò ń ṣe mọ́ríkàsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àjọ wà látàná ni. Bàbá sọ̀rọ̀ ẹni tó jẹ́ pásítọ̀ CAC tí ń bẹ nínú wa níbí, mọ̀mọ́ méjì. Níbi tá a dúró sí, níbi tá a ti ń sọdún yìí. Ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ń jà fún ṣẹ̀ṣẹ̀.
Sẹ́yìn náà fi tí ara yín gbọ́ ní sùúrù ọkùnrin yìí ṣe fi tí àwọn péjì àwọn ẹlẹ́bọ yẹn ni àti mú kíní yìí o, péjì àwọn ẹlẹ́bọ yẹn ni o. Ó dárúkọ ọmọ Mọ́ríkàs. Ó yẹ kẹ́yìn àáfàá wa bẹ́ẹ̀ ṣe máa lọ ọ̀ǹtì fúnrú ẹni yìí, kẹ́ lọ arrest yẹ pé ó yá proof ọmọ Mọ́ríkàs tó wà nù yín tó dárúkọ, ó fi balẹ̀ kéwù wájú lórúkọ jẹ́. Ọmọ náà ọdẹ gbọ́dọ̀ proof ẹ̀. Tí o bá ti proof ẹ̀ pé ah yes, ah ṣéwù lágbájá ọmọ Mọ́ríkàs, ògbóǹtarìgì ọmọ Mọ́ríkàs ni à bọ́bí ara wa ni ẹ. Ṣéwù tàmẹ̀dù ògbóǹtarìgì di ọmọ Mọ́ríkàs ni ẹ. Ẹ dẹ̀ mú ẹ mú àìmọye irú ẹ̀ tẹ́ ti mú tí kò parọ́ pé Mọ́ríkàs wọ́n á ṣe kíní kan kíní kan kíní kan, ó padà bọ́ sórí online, ó ń bẹ̀bẹ̀ pé kọ́jọ. Ẹ̀yin ẹ arrest ọkùnrin aláwo yìí tó sọ bẹ́ẹ̀ báwọn jọ ń ṣe ni, kó wá proof ọmọ Mọ́ríkàsì náà, kó ọmọ Mọ́ríkàsì náà wá bọ́ta pé yes, òun àwọn jọ ń ṣe ni, kí ló dé? Ẹ̀fọ́ òun lẹ̀ ṣe bóun kéwú lọ́dọ̀ yìí ni. Ọmọ Mọ́ríkàsì confirm lòun òun kọ́ òun ṣàwọ̀ òun lọ, kó bọ́ta kó wá sọ. Ara àwọn ẹni tó ṣùpá ń sọ nìyẹn. Kò dárúkọ àfáà súnà kankan. Tó ṣùpá bá ń sọ̀rọ̀ ti tiẹ̀, kò kó àfáà súnà, kò kó mọ́. Mo clear nínú first video mi pé òṣùpá òbò ní fídíò bá àwọn àfáà yìí, àwọn àfáà original wí o. Saheed Òṣùpá ò bá àwọn àfáà jagunjagun yẹn wí o, àbí kò bá àwọn àfáà onísúnà wí o. Àwọn àfáà jagunjagun yẹn ló ń bá wí o. Àwọn tó ń jó oògùn tó ń ṣọṣẹ àwúrẹ́ inú Islam ló ń bá wí o. Àwọn tó ń mọ̀ pé ìwọ yìí àfáà ìwọ yìí, ìwọ tá ń pàdé nù kíní kọ́rẹ́ lọ, ìwọ àfáà, àfáà ìwọ, ìwọ olóògùn, get out, ó ń ṣàfà, ìwọ yàfà. Mo rí lílo, mo rí lílo, mo rí. Nígbà tí àfáà tí àfáà ti ní gbogbo àwọn àfáà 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 tó gbọ́njọ ń ṣe, tó lè rí bí àfáà bíi mẹ́jọ tó gbé, tó lè wò pa ilé náà, ó dẹ̀ pé láfa, ó dẹ̀ wàá máa dún bí ẹdùn, wàá máa rọ̀ bí òjò ń ta, ó dẹ̀ pé láfa ńlá lójú gbogbo àwọn èèyàn.
Ókè, túbọ̀ tí Yásàtàrù náà wí. Ẹ jẹ́ àgbọ̀n tí Yásàtàrù wí. Yásàtàrù bọ́bí, ẹgbọ́n tí àfáà lélẹ̀ náà, àfáà mi o, ẹ máa wo ẹgbọ́n tẹ́lẹ̀ náà wí.
Kọ́kọ́ gbọ́ná, ayé tá ń lò lọ́wọ́ yìí, nǹkan fúnfún yẹ̀ ò lè mú. Ńlá bàbá yẹ o, gbogbo wa àti eléwé méjì tó ń jẹ yẹn kò ní mú nǹkan gidi wá o. Mú nǹkan gidi wá o.
Láyé tá ń lò yìí.
Wọ́n rí jìnnà ni o. Kọ́kọ́ gbọ́ná, ayé tá ń lò lọ́wọ́ yìí, nǹkan fúnfún yẹ̀ ò lè mú nǹkan ńlá bàbá yẹ o. Gbogbo wa àti eléwé méjì tó ń jẹ yẹn kò ní mú nǹkan gidi wá o. Mú nǹkan gidi wá o.
Ẹ jẹ́ ń ṣe tẹ̀síìrì tó ń wí. Àfáà yìí ó sọ pé kọ́kọ́ gbọ́ná, kó la etí ẹ̀ kó máa gbọ́ mi. Ayé tá ń lò lọ́wọ́ yìí, àṣejẹ eléwé méjì tó ń jẹ yẹn kò lè gbé nǹkan láwa báyìí o. Kí ló sọ yẹn? Àṣejẹ yẹn, èyí tó ń lò yẹn ó kéré, èyí tó ń ṣe yẹn gbèsègbè, nǹkan ńlá ló máa ṣe. Ẹ̀gbọ́n dáadáa tó wí nìyẹn.
Kọ́kọ́ gbọ́ná, ayé tá ń lò lọ́wọ́ yìí, nǹkan fúnfún yẹ̀ ò lè mú nǹkan ńlá bàbá yẹ o. Gbogbo
Nǹkan fúnfún yẹ ò lè mú nǹkan ńlá wá bá ẹ. Ewu ẹwòrán lẹ́nu àfáà. Irú àwọn ẹni tó ṣùpá ń bá wíìrè bóyá yín kẹ ọ sáwọn àfáà làwọn eléyìí bá ní bó bá lọ gbójúlé Kùránì, gbójúlé Kùránì sàkábàjẹ wọn ń bá wọn. Òṣùpá bá wọn àwọn àfáà tó bìíní pé ẹyẹ láyé wọn yẹn kẹ. Kọ̀nfàmù ni tó ṣùpá sọ ò dá sẹ́. Ohun tó ṣùpá sọ 100% kò dá pé ògbójúlé Kùránì, ògbójúlé kìnnìkan, but àwọn ta ló ń bá wí? Sáwọn àfáà súnà ló ń bá wí.
Eléwé méjì tó ń jẹ yẹn kò ní mú nǹkan gidi wá o.
Ẹ gbọ́. Láìláìláìlá.
Kọ́kọ́ gbọ́ná, ayé tá ń lò lọ́wọ́ yìí, nǹkan fúnfún yẹ̀ ò lè mú nǹkan ńlá bàbá yẹ o.
Ẹ wọ̀rọ̀, ẹ wọ̀rọ̀. Ayé tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan fúnfún yẹ kò lè mú nǹkan ńlá wá bá ẹ. Kí ni àfáà encourage àwọn ọmọ kékèké kan ṣe? Kí ló sọ fún ọmọ kékèké kan ṣe? Kọ́ lọ ṣe nǹkan ńlá. Ìbọn ti fẹ́ rí nǹkan ńlá. Kí ló fi ń ṣe nǹkan ńlá? Àfáà, ṣàlàyé nǹkan ńlá fún wa. Sọ gbangba, máa hide. Yásàtàrù, sọ nǹkan ńlá tá a máa ṣe. Bóyá Pepsi àti Coca-Cola la máa dàpọ̀ tá a máa gbé mu ni tí nǹkan ńlá máa fi dé. Já wa sí náà. Ìwọ ló mọ nǹkan ńlá tá a lè ṣe tá a máa fi dolówó. Sọ fún wa àmọ́.
Eléwé méjì tó ń jẹ yẹn kò ní mú nǹkan gidi wá o.
Ó ní àṣejẹ eléwé méjì tó ń jẹ yẹn kò lè mú nǹkan gidi wá. Kí la máa ṣe tí nǹkan gidi máa fi dé? Tó sùpá bá rírú ẹlẹ́wọ̀n pé ha ẹ̀ àbáwọn èèyàn tó ẹ bó wọ́n táwọn náà ń wá ayé lódì lódì, wọ́n wọ ẹ̀ ó dàpá fa ilé ní tó kọ̀ǹfàmù lọ́wọ́ ẹja lọ́ba. Ara tí mò ń sọ rè, ara tó sùpá ń sọ rè pé àwọn àfáà yìí wọ́n gbé àwọn èèyàn sọnù kúrò lójú ọ̀nà tó lọ́hùn. Ní táwọn pariwo lájọjọ ọjọ́ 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 yìí, òun nìyẹn. Ó ṣe máa sọ pé àṣejẹ oníkíní kan kò lè gbé nǹkan wá. Bolo ti ráṣẹjẹ ṣàṣejẹ tiẹ̀ wà nù Ìsìlámù njó tiẹ̀ wà ń bẹ̀. Kẹ́ máa jóògùn, kẹ́ máa ṣọṣẹ àwúre, kẹ́ máa wẹṣẹ, kẹ́ máa ṣàṣejẹ, njó wà nù Ìsìlámù? Kẹ́ máa síyàn nígbẹ́rẹ́, kò sí bẹ́ẹ̀ náà, kò sára Ìsìlámù. Iṣẹ́ àwọn aláwo lélẹ́yìn náà, ẹ̀jẹ̀ dá papọ̀ mọ́ Ìsìlámù, ẹjọ́ gbogbo ẹ̀ ẹ̀dá pọ̀. Ṣèbániwò táwọn parí ṣé Kamilu Òṣùpá ò bá gbogbo everybody wí, àwọn àáfàá tó ń bá wí, gbogbo àwọn àáfàá báyìí ló ń bá wí. Kẹ́yìn bá wá sí gbọ́dọ̀ bá ní kíní kan pé àwọn yẹ kémi la pópó mọ lórí, èmi ò lè la pópó mọ lórí tó pé mo ní làákàyè lórí. Understand rẹ̀ máa fi perú àwọn èèyàn bẹ́ẹ̀ wọlé. Ẹ máa fa balẹ̀ perú ẹni bẹ́ẹ̀, èèyàn tó ti gíràn sí gbòòrò, ẹ wá bẹ́ẹ̀ lo wèrè fún ẹ lámàmọ́ lórí, ẹ bá lámàmọ́ lórí ẹ̀hẹ́, ẹ bá lámàmọ́ lórí ọ̀pọ̀. Ókè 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 ókè, òun yọ̀ǹda ìsìlámù yìí fún yín, ẹgbẹ́ nǹkan yín. Tó bá ní kẹ́ gbé nǹkan yín tẹ́ ẹ fẹ́ ṣe ẹ kókó bẹ́ẹ̀ àfẹ́, ẹ má ṣe pé ẹ fẹ́ àlè yọ̀ kó lu ìsìlámù. Ohun tó ń ṣe tí ò da la máa pè sákèésí pé ok, ẹ ṣe bí mo ṣe wà yìí, èmi yìí ní packaging topic fóṣùpá pé mo kú sọ fún Alhaji Wasiu Ayinde pé Alhaji Wasiu Ayinde, ẹ̀gbọ́n mi lẹ́jẹ́, gbogbo bá ń lọ sí pẹ̀bí ẹ̀ ń lọ kíní kan yẹn, ẹ ti kú ònú ìsìlámù yìí. Tó ṣùpá náà sọ pé ah, ifá àwọn làwọn ń jí kí nǹkan burúkú ni, èèyàn ò lè sọ ọdún ẹ̀ kó wá rí tẹ́lẹ̀ pé ó wà ní ìsìlámù. Wọ́n ẹ̀ṣẹ̀ máa lọ mọ́kànpọ̀ àtọ́ṣe àbọ̀ṣe àìpò náà máa fi wẹ̀ wọ́n padà sínú ìsìlámù pé ifá ìlú ń jí báwo. Ọlọ́run lọ́ba àjíkí, Ọlọ́run lọ́ba ànábì ní báyìí, Ọlọ́run nìyẹn kọ́kọ́ ń kí, ẹ̀wá nífa yín lẹ kọ́kọ́ ń kí. Topic mi nìyẹn lọ́tọ̀, topic mi nìyẹn lọ́tọ̀. Ìjọba máa Òṣùpá eléyìí tẹ́ sọ yìí, àyè ń bọ̀ lórí yẹn. Ṣùgbọ́n lórí pé sàkámàjẹ yẹn, àwọn àáfàá yẹn, àwọn gangan lórí ibú tó lọ́ọ̀ tọ́ yín sọ́nà. Ifá yín dábàá lè kí yẹn, ẹgbẹ́ falẹ̀, ifá ọ̀nà agbára kankan, ẹ dojúkọ lọ́wọ́, Ọlọ́run máa gbàdúrà yẹn. Ọlọ́run ti gbàdúrà yín, kí lẹ́nu fẹ́ ṣẹfẹ́ lọ di gbákejì Ẹlẹ́dùmarè ni? Ẹ ju falẹ̀, ẹ ń ṣe tọ́lọ́run ò fẹ́, ẹ ń kọrin.
Bá gbọ́ gbá tiẹ̀ tọ́lọ́hún èké ẹnu Kùránì. Ẹ̀yin náà fagídí ṣe lọ, ẹ̀tún wa náà ẹ̀tún ṣe fa, ẹ̀tún ní ifá yín lẹ̀ ń kí. Ah, ó ti wá burú jù. Èèyàn máa ń farabalẹ̀. Òṣùpá sàkíyèsí bìlì ikimọ̀ wàlímọ́ ìsàtòlẹ̀ asànà. Ṣèbí níta ní ká máa lò ní ẹgbẹ́ ká lo ikimọ̀. Ṣé tí màá lo ikimọ̀ kí wọ́n yẹ òṣùpá olórí burúkú o kíní kan ṣẹ́rí iṣẹ́ àwa gbọ́, àwa gbọ́ náà. Ọlọ́run gbogbo àwọn òjíṣẹ́ tó ń gbé dìde àtẹ iná wò hukiman wà ìlímọ̀ ìlàkàyè lọ́lọ́ máa kọ́kọ́ fún gbogbo ẹni tó bá ránṣẹ́ bóyá làkàyè àwa fún wọn, àìsàn wa fíìmù sí gbogbo ẹ̀kọ́ ní ká jálù gbàwù lẹ́kọ̀ọ́ náà. No, èmi ò operate bẹ́ẹ̀, especially ẹni tí ò ń ṣàfà. Èèyàn máa understanding lẹ́ máa fi bá sọ̀rọ̀. Ó dẹ̀ lè reason, ó lè reason pẹ̀lú yín kí làkàyè ó wà tó tọ́ dẹ̀ ní náà, tó tọ́ ní kíní náà, wèrè làwọn eléyìí tó tọ́ jáde. Ókè, òdodo ni wọ́n sọ, ó yá, ewé lọ́nà ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ẹ wá ní káyọ̀ pópó sí pé ayé ká máa lárimọ́ lórí, lárimọ́ lórí kíni? Ó wá wà ní ọmọ kékeré tí wọ́n lárimọ́ lórí. Father of ọmọ mélòó? Bismillah. Ẹ tó ti bímọ lọ́ba tó ọmọ wọn tún ti máa bímọ, ẹni káyọ̀ pópó sí tí ò lè yẹ pé àfa kò ń ṣàfà, kò mọ́ pàṣílámù. Ẹ mùsùlùmí ni, mo gbà bẹ́ẹ̀. Wọ́n pẹ́ mùsùlùmí, wọ́n fi sínú ìsìlámù, mo gbà bẹ́ẹ̀. Ṣé mi ò sínú ọ̀ bí mi sínú ìsìlámù kí n tó máa mú gbó kiri gbogbo àdúgbò? Mo bẹ́ẹ̀ ni, ṣọ́ọ̀ bí mi nínú ìsìlámù ni. Mọ́mí mi mùsùlùmí, dáàdì mi mùsùlùmí, gbogbo ẹbí mi mùsùlùmí, generation to generation mi, ọ̀tún àtòsí, we are all Muslims. Mo mú gbó títí títí títí, mo mú gbó tí mo fi dàgbà ni, tí mo fi bí ọmọ first born mi báyìí. Mo mú gbó tí di, mo mú gbó láti ọmọ 8 years. Mo ti kó lé ọmọ 8 years, mo ti wà lórí títì. Ọmọ 8 years mo wà, mo ti di ọmọ bólà, mo ṣàbólà kiri, mo mú gbó, mo ṣàbólà. Ok, wàá sọ fún mi sí pé ẹ mùsùlùmí ni, bẹ́ẹ̀ tún jàjà pọ̀ ṣe ìjà máa ṣẹlẹ̀, àjọ ń jà, à ń fọ́gò, à ń ba gbogbo nǹkan jẹ́, ṣe gbogbo ẹ̀. Àti pé ṣé a mùsùlùmí ni náà, ó yẹ kó lè mọ̀ náà. No, tọ́ba bẹ̀rẹ̀ pé kí lórúkọ mi, màá ní Saheed. Irú ẹ̀sìn wo ló wà? Mùsùlùmí ni mí náà. Ṣé mo kírun ni? Mi ò kírun náà nígbà yẹn, torí kò lè bèrè lọ́wọ́ mi pé irú ẹ̀sìn wo. Àìmọye mùsùlùmí míì tó wà bẹ́ẹ̀. Ok, lápèjúwe, ẹ wò lọ́wọ́ rọ́mọ̀dọ́nà tá a ṣe tán yìí, rọ́mọ̀dọ́nà tá a ṣe tán yìí, olórí ẹ̀yọ̀ nílùú Èkó, olórí ẹ̀yọ̀ aláwo confam ni, kò rújú o. Olórí ẹ̀yọ̀ ó dẹ̀ ń ṣe Ramadan iftar tó ń fáwọn èèyàn lóúnjẹ. Olórí ẹ̀yọ̀ ó máa lọ́ọ̀dì báyìí ni, tọ́jọ́ ń ṣàwo, tọ́jọ́ ń ṣe gbogbo yamayama tó ń ṣe, tó máa lọ́ọ̀dì báyìí, tó máa lọ́ọ̀dì, gbogbo wọn jọ ń ṣe jákujáku. Olórí ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́ ó pín oúnjẹ Ramadan, àwọn èèyàn dẹ̀ lọ ń gbóúnjẹ bẹ́ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ pé kí lórúkọ àríyá, mùsùlùmí nìyà, kí ló dé? Ẹ̀fẹ́ ìjọba kò ní mùsùlùmí ni. Lọ́wọ́ fídíò ẹ̀ wà náà, fídíò ẹ̀ ó ní fídíò, wọ́n ti ṣe fídíò. Òun náà Ramadan iftar, wọ́n fáwọn èèyàn ló ń jẹ bẹ́ẹ̀, táwọn èèyàn ń gbóúnjẹ, àwọn tó ń gbà rẹ̀ tó ń gba gbogbo nǹkan, wọn á kọ́ fún gbogbo àwọn èèyàn rẹpẹtẹ rẹpẹtẹ lẹ́kọ̀ọ́ yìí, tó pín oúnjẹ fáwọn èèyàn tó ń jẹun nínú Ramadan yìí. Ẹ wòrán ànámùkún ẹrù ẹ wọ olókèlè ẹwọ ẹwọ sàlẹ̀, ẹ wá mú ọ̀rọ̀ òṣùpá, ẹ wá mú òṣùpá sọ kíní kan. Ẹ kọ́kọ́ lọ, ẹ káwọn àfa àkọ́kọ́ túra wọn ṣe. Ẹgbẹ́ tó jáde lẹ́nu yásàtàrù àlùmúfà ní ti ẹ àlùmúfà lu tu ló ń jẹ́ ni múfà lu ti. Ẹgbẹ́ tó wí, òun sọ pé òun wẹ̀ṣẹ̀ kò tó kàn òun, kí ló kọ̀ gbàláwọn alùsùn náà wèrè kọ́kọ́, òun wẹ̀ṣẹ̀ òun lọ́ni. Ẹgbẹ́ tó wí.
Kí ni nǹkan tí ń wá mí bá wá sọ yí pé kò sábúrú bí kéèyàn wẹsẹ̀ ẹ̀hẹ́n ẹ̀ wá ń kéni.
Ṣẹgbọ́.
Ìní ìwí mọ́.
Ṣẹgbọ́.
Wàláhì, ìní ìwí mọ́.
Ó ní wọn ti náà yẹn ń sọ̀rọ̀
Kí tèmi pẹ̀lú ẹ̀yìn sálábì ẹlẹ́rìí bú kan tí ó máa fi ọ̀sẹ̀ ní kíní fún, kí tèmi pẹ̀lú tiẹ̀? Kí ló kà mí pẹ̀lú sálábì?
Ṣẹgbọ́.
Sálábì ní ọ̀sẹ̀ ìdájọ́ mi.
Ṣẹgbọ́, ṣáfà lélẹ̀.
Èmi wẹsẹ̀ kọ́nà, mo ti wẹ̀ láàárọ̀ yìí, ọ̀sẹ̀ dúdú. Wàláhì, mo ti wẹ̀ láàárọ̀ sẹ́gbẹ́. Wàláhì, mo wàláhì tálláhì, mo ti wẹ̀ láàárọ̀ yìí.
Olóhùn wẹ ọṣẹ tó gbẹnu sí máìkì. Ẹ wọ́n ọṣẹ tó wẹ̀ yẹn, ẹsẹ̀ bá pè pé wá mi, iṣẹ́ kí lọ́ṣẹ yẹn ń ṣe? Ṣọ́ṣẹ kòkòrò ni, ṣọ́ṣẹ jẹ̀díjẹ̀dí ni, àbọ̀ṣẹ ibà ni? Sọ fún wa. Èmi náà wẹ ọṣẹ. Irú ọṣẹ wo? Ọṣẹ ìwẹ̀ kára mi fi mọ́, kí n fi fọ̀dọ̀ tí kò rárá. Ó tán. Irú ọṣẹ wo ni wọ́n wẹ̀? Ọṣẹ dúdú, yẹs, dúdú oṣù wà. Ó lè lọ ra ordinary ọṣẹ dúdú kò fi wẹ̀.
Irú ọṣẹ wo ni? Kí ló pò mọ́? Ìgbàgbọ́ wo ló ní sí tó pò mọ́? Ṣé ọṣẹ ìyọnú ayé ni, àbọ̀ṣẹ ìtajà, àbí ọ̀wọ̀ àwọn àgbà? Iṣẹ́ kí lọ́ṣẹ yẹn fẹ́ ṣe?
Èyí sọ lógógóró.
O lè má mọ̀ gògóró.
Èmi yìí sọ lọ́tì.
Ní sùúrù, má bà mí tì. Nínú ológogoro àtẹni tó wẹ ọṣẹ sírù, ta ló máa wọná jù? Ta ló máa kọ́kọ́? Ta lọ́lọ́wọ̀n ní foríjì? Ẹni tó bá wẹ ọṣẹ ìyọnú ayé, àbẹ tó wẹ ọṣẹ ìyọnú ayé, àbó ń wẹ ọṣẹ ìtajà, tó bá wọná, ò ní wọ àlùjọ náà, àbí tó bá kú, ò ní wọ àlùjọ náà. Ọlọ́tí, Ọlọ́run yìí lè foríjì. Ayé Àkùránì ló sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá mọtí kú, àbó mu gbó kú, Ọlọ́run lè foríjì. Yes, Ọlọ́run sọ. Ọlọ́run nínà láà láyè kìfìrù ayé òṣìríkà bì í wáyé kìfìrù mọ́ dúnà zálíkà ìmọ̀ yàṣà. Ọlọ́run ní dájúdájú òun Ọlọ́run, òun ò ní foríjì ẹni tó bá ṣe ẹbọ sóhun Ọlọ́run láyé. Òun ò ní foríjì ẹni tó ṣẹbọ. Ẹni tó wẹṣẹ àwúre, ẹbọ ló ṣe. Ẹni tó ṣẹ́fá, ẹbọ ló ṣe. Ẹni tó ṣẹ́fá, ẹbọ ló ṣe. Jíjí tí mo jí, ifá mi mo kọ́kọ́ kí, ẹbọ ló ṣe. Alájí Saheed Òṣùpá, ẹni tó wẹṣẹ, ẹbọ ló ṣe. Ẹni tó fi gbẹ́rẹ́, ẹbọ ló ṣe. Ọ̀ǹtú táwọn àfáà fún yàn, ọ̀ǹtú tó ń fún yàn pẹ̀lú pé ọjà ẹ̀ máa ta, ẹbọ ni. Yes, ẹbọ ni. Kọ́bọ̀tà kó wá dìbọn kẹ̀ kókò ṣẹbọ. Tààrà ló bí ọ̀ǹtú fún rí, tààrà ló bí ọ̀ǹtú fún rí pé kọjá ẹ bá lè ta inú àtàrí náà wù mẹ́ta ni mo wọ̀ fún ẹ. Tààrà ló bí ṣe fún rí, tààrà ló bí ṣe fún rí. Ànábì ò ṣọṣẹ fẹ́ anybody rí, kò jó oògùn fẹ́ anybody rí. Ẹ̀yin àfa wa ń jó oògùn, ẹ̀yin wọ́n tún fáwọn èèyàn wá ní ẹ̀jẹ̀ òróǹro màálù ẹgbẹ́ lẹ́nu ẹ̀ làwọn máa fi fọ́ ní táwọn ọṣẹ ló máa fi fọṣẹ yẹn mọ̀ ń bọ̀.
Èmi ò mọ bá ṣe máa ń pretend. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ yẹlẹ́rìí bú.
Ẹ.
Ọ̀tọ̀ ní tẹ́ máa sẹ́nu lé, ẹ sì máa wí nǹkan mi ta.
Oh.
Inna Allaha la yumli lil-zalim. Iza akhatahu akhasahu lam yuflitihu. Ọlọ́run wò yín ràn ní àṣírí yín tú tán. Ẹsẹ̀ oúnjẹ sáfàtà ànábì lónìí gbà báyìí bẹ́ẹ̀ bá tún wà tún wẹ̀ lálẹ́. Kí n tèmi pẹ̀lú tiẹ̀, kí n tèmi àtiẹ̀ ọ̀jẹ̀ ń kọ́ ní ọ̀sẹ̀ kan, jẹ́ ń kọ́ ní ọ̀sẹ̀ kan. Tó bá fẹnu balẹ̀, ya muhiya rufat 313 la máa hàn. Òróró màlúù la máa fi fọ̀. Tó bá fẹnu balẹ̀, ọ̀sẹ̀ ni.
Ṣẹgbọ́rọ̀.
Lẹ́yìn láńlá sí tẹ̀ ní làkà yìí.
Ṣẹgbọ́rọ̀, òróǹro màálù lẹ máa fi fọ. Ṣé irú ẹni yìí tó ṣùpá bá lọ bá fẹ́, kí ló fẹ́ ṣe fún ṣùpá? Bàbá ẹ má wọrí, òróǹro kìnìún la máa lò fún rúyìn. Ẹ mú owó àkàlọ́ bá yín wá kìnìún, òróǹro kìnìún 8 la máa lò. Òṣùpá máa wò pa òróǹro kìnìún 8 bọ́lá máa fi wá kìnìún wá ní àà kí ló wà ń bẹ ayé òun láyè ṣe fún kí lórúkọ ẹ̀ náà? Ṣèbí president, kí lórúkọ ẹ̀? President wo ló wá sọ́dọ̀ wáyé bẹ̀rẹ̀ last week? Ah, president Benin Republic nìyà. Olóòrùn mẹ́rin la lò fún. Ah, ó dà pé 12 ni àbí ṣé 12 la lò àbí mẹ́ irọ́ méjì? Ah, 22 ni. Ẹ má bínú bàbá, mo mi ò mọ níbo la níbo wá bí ọmọ iṣẹ́ ni wọ́n jọ onírọ̀nàjọ́ onírọ̀nàjọ́ pa. A máa bẹ̀rẹ̀ pé níbo la ti bá gẹ̀ẹ́sì ọ̀nà jọ́sìn ni, ọ̀nà jọ́sìn ni. Ah, ṣẹlẹ̀ ṣọ́ọ̀bù ẹ bá rí òróró, ẹ bá rí òróró kìnìún tó àmọ́ pé iṣẹ́ ńlá nìyẹn, ó yàtọ̀ sí tábà ló ti máa lù, ó máa jábọ̀ tí kò ní da. Iṣẹ́ ńlá gidi tí kìnìún la máa lò, òróró kìnìún la máa fi fọ̀ akọ kìnìún, òróró akọ kìnìún la máa lò, la máa fi fọ̀ yámù yíyá ẹ̀. Àwa la odidi kìnìún báyìí 16 la máa lò. Wọ́n máa pa báyìí tẹ́pẹ́ iná máa rí. A máa lè sẹ́ni fídíò ẹ̀ fi bá ṣe ń pa, a máa yọ òróró ẹ̀ jáde, òun la máa lò. Ara ẹ̀ yẹn wọ́n á fi ṣe sàrà fáwọn ẹranko kan jẹ. Aburú kan ní ṣẹlẹ̀ sí yín mọ́. Bá ṣe ń gbé àwọn olówó mọ́ra nìyẹn tó ń gbá wọn. Àwọn àfa mi ní mọ́fà ló ti ń gbá yan o, mi ló lu jìbìtì o. Kí ló fẹ́ fòróró màálùú ṣe nínú ìsìlámù? Ṣáyà kùránì ló ń ṣáyà kùránì ni ohun tó fẹ́, ṣáyà kùránì ló sọ pé kó ṣe irú ẹ̀. Ó ní òun fẹ́ kọ́yàn níṣẹ́ kan, ókè, ó fẹ́ kọ́ mi, mi ò lè ṣe fúnra mi, wá lọ bá mi ṣe.
Òróǹro màálù, kí ló kan òróǹro màálù pẹ̀lú Kùránì? Irú àwọn ẹni tó ṣùpá ń sọ rè, irú àwọn ẹni tó ń sọ lélẹ̀, irú àwọn ẹni tó ń sọ rè, báwọn àfáàyè ń tó ń ṣe lélẹ̀. Ṣe bá ariwo tá à ń pa nìyẹn, ariwo tá à ń pa láti jọ ọjọ́ yìí, ẹ ariwo tá à ń pa láti ọjọ́ yìí fún yín nìyẹn. Ẹ máa ní Saheed Shittu, ah, ó ń bèèbú kí lélẹ́yìn pè mí fún tẹ̀, ó jẹ́ block. Mo ṣe program lọ́wọ́, fi fóònù disturb mi. Tí bá ti block, tó bá rí mi pè bá ti jọ́ gbé darí kí a bọ́ máa ṣe é lẹ̀. Ó ti block ẹ, ò ní rí mi pè mọ́. Ó ń pè mí direct, ó fẹ́ bà fídíò tí mo ṣe jẹ́. Ẹ ariwo tá a pa láti ọjọ́ ìwọ̀n nìyẹn. Ẹ wá wo àwọn èèyàn wá pọ̀ lórí, àwọn èèyàn wá pọ̀ lórí TikTok. Àwọn èèyàn wá ń gbé gbogbo táwọn àfáà mọ́fà ti gbójú, wọ́n wá ń gbé táwọn àfáà tán ti ń jó oògùn, tán ti ń jó gbogbo ẹ̀, òun rèé lóríṣiríṣi, òun nìyẹn, ẹwòrán.
Ọ̀rọ̀ Àlùkùránì o.
Ẹwòrán.
Ọ̀rọ̀ Kùránì tó ń sọ.
Àfáà kọ́lá àwọn eléyìí ni ó ti Sẹ́ni gbogbo àwọn eléyìí tí àwọn obìnrin yìí gbé sórí TikTok yìí, orí TikTok lóbìnrin náà ti rí wọn o.
Pẹ̀lú Bíbélì ò là ta.
Orí TikTok ló ti rí àwọn àfáà tó ń di gbogbo wèrè orí burúkú jọ yìí o. Ṣáfà làwọn yẹn, ẹ gbọ́ lọ.
Pé mo wọ́n mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run lànà bí mi.
Ẹ.
Mo gbà pé Jésù lòjíṣẹ́ ọ̀gá ògo, ṣùgbọ́n àbòsí Ọlọ́run tọ́pọ̀ òun ṣe máa ní ọ̀dà. Gbogbo alábòsí ìnáwó Ọlọ́run ọba mi lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Mọ́ ń rọ̀ bùkà tó bá ní àdáwò ni.
Mọ́ ń bọ̀. Ah, ó ṣókí
Mọ́ ń nà bí yúkà tó bá ní mọ̀mọ́ ni. Mọ́ ń dínú kà tó bá sọ pé Islam ni. Ń tó wà lẹ́yìn ọ̀fà ó jẹjẹ ẹ̀sìn lọ.
Mo fẹ́ wo kíní kan bẹ́ẹ̀.
Gbogbo alábòsí ìnáwó Ọlọ́run ọba mi lẹ́jọ́. Èmi ṣàbòsí tó jẹ́ pẹ́yìn náà ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ara wa ń ta yín, gbogbo yín ẹ̀ wá ń sọ̀rọ̀. Ń tó wà lẹ́yìn ọ̀fà ó jẹjẹ
Mo ń bọ̀, mo ń bọ̀, mo rí kinní kan bẹ́ẹ̀ fi wọn gbọ́, bẹ́ẹ̀ fi wọn gbọ́ wa ni.
Pẹ̀lú Bíbélì ò là ta ko lọ́dọ̀ mi.
Mo
Mo gbà pé mo wọ́n mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run lànà bí mi. Mo gbà pé Jésù lòjíṣẹ́ ọ̀gá ògo, ṣùgbọ́n àbòsí Ọlọ́run tọ́pọ̀ òun.
Ẹ wòran, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ìjàpá, ejò, gbogbo ẹ̀ làfáà yẹn wá ń tu ẹyin lé lórí. Bí wọ́n ti pe ejò yẹn, òun làfáà yẹn ń tu ẹyin lé lórí. Ìjàpá ló wà nù kíní yẹn o. Ìjàpá ló wà nù kíní yẹn o. Ìjàpá ni o, ìjàpá ni o. Pápá ẹ, ìjàpá ni o. Ṣẹ́tìrì ṣé bí àwọn eléyìí, ìjàpá rè, ejò nìyẹn, ẹyin nìyẹn. Wọn ní ẹyin yẹn o, ẹyin kìíní kan ni o lọ́wọ́ àfa. Ṣé ìsìlámù nìyẹn?